Gbẹ̀du ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá ìlú ògbìgbì àgbáwo nífẹ̀ẹ́ ike fẹ́ rọ kówó èkán ké ó ké lọ́dún 4 sẹ́yìn ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kọ́ afẹ́fẹ́ tó fẹ́ lọ́jọ́ kejì oṣù kejì ọdún 2018 afẹ́fẹ́ lání ìjì tó jà tó mú pa Gabriel Adésóyè kúrò láyé a ikú pani àlùmútù ń dànìyàn. Ọdún 4 bí àná lórí ìfẹ́ ènìyàn láyé ìfẹ́ inú rere Olódùmarè ọba ẹlẹ́bùrú ìkẹ́ ló mú ọ lọ tọmọ táyà tojúlùmọ̀ ní í ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ bàbá onínúure mọ́ sùn nínú àlàáfíà. Bó ṣe ti wá ní àbá ní ó bẹ̀ wá wò láyé ń bí ṣe wéré kó o bá wa jẹun tí wọ́n ń jẹ lágboolé wa àwa ń ṣèrántí rẹ bàbá títí láìla ó mọ ṣèdárò. Akọni ọmọ kákákákákáká òkè akátákìtì oko ọjà bọ́rẹ̀ lẹ́rù lẹ́mọ́ sinmi mọ́ sùn láyé olùgbàlà títí dọjọ́ àjíǹde bàbá níyì bàbá Olúṣọlá bàbá Adéọlá ńlẹ̀ ó dìgbà ó dìgbà ó di gbére o àwa ń ṣèrántí rẹ bàbá rántí bàbá èjì rẹ bàbá Olúbùkọ́lá bàbá Olútósìn mọ́ gbọ́run sọ̀run re bàbá Adéráyọ̀ ó dìgbà bàbá Agbọ́lá bàbá Abíọ́lá bàbá Blessing mọ́ gbọ́run sọ̀run re ìfẹ́ tó o ní sí wa láyé òkèrè rárá bàbá Tìmílẹ́yìn ó dìgbà. Ọ̀pá dára kanlẹ̀ ó gbọ́run Adésóyè gbáyédá lókùnrin ẹ̀gùn òpé kóyin mọ́dún létè mọ́mi kan ó bàbá gbogbo ọmọ tó o bí gbáyé ṣe rere àwọn ìyàwó gbẹ̀yìn rẹ̀ ṣe èèyàn. Adésóyè bá mi Afọlábí ńlẹ́ o ọmọ ọlọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ẹ̀yin lọ́mọ abikú tọ̀ọ̀tọ̀ lẹ́yìn pàǹdùkú fìsolù yìí ń bí wọ́n gbé kólówó gbowó kí wọ́n fà ó dàtọwọ́ ẹ̀ lẹ̀ kó lè bá a dógún kó lè bá a dọ́dẹ́ kọ́ba láyé lè rómú jẹ́ ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ ni ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ mọ láàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà nílé bàbá ẹ̀yin lòkò tó kóṣù sẹ́sẹ̀ tó dápá sí àti àmọ̀páyẹlé ṣogi òkú Àlàkẹ́ ọmọ ajẹbí ọ̀rọ̀ yọ̀ṣẹ̀ṣẹ̀ títìrì méje ni wọ́n ń kọ́ mọ́lú ilá tiri ilá kó ikàn tiri ikàn wọ̀wọ̀ ẹ̀jẹ̀ ìkókò tiri ó mọ̀mọ́ pẹ́kú ìwọ́ tiri ìwọ́ pẹja èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọ̀bà bá gbàjẹun títìrì kó tiri ajíṣe bí Ọ̀yọ́ láàrí o Ọ̀yọ́ mọ̀ ní báwọn ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan títí láìláà mọ̀ ṣèdárò rẹ̀ onínúure tó ti lọ bàbá ó dìgbà.